First time that Mommy One with God ever spoke
Ẹ fẹ́ kí n lọ, ẹ fún mi gift, ẹ jẹ́ kí n lọ. No gift, no power tap. Ẹ dẹ̀ fẹ́ kí n lọ, mo dẹ̀ jókòó bí látàárọ̀. Àṣé kò yẹ kẹ́
This is it here. People that they're saying that who brought Odumosu to this world. I'm keep saying that it's not Mommy One with God. The woman that brought Mr. Miwa, her name started from Abimbola. That's her first name. No, they don't want her name to be shown because they don't want her husband, because her husband was not aware where she's also into justice for Mohbad. Two women plus Guresi brought Odumosu. And that is it. All of a gaslighting Mommy Light on and Mommy One with God. Why? That's what they do. They want to eliminate you. They will all come for you to make the whole public to go against you. That's what they do. They want to fractalize you. They will come up with a lot of lies and the fabricated stories to make people to believe them and to.
Ah, oh, imagine irọ́ tí Kọfí lọ pa fáwọn èèyàn lórí mi ni tó ní mi wà ní àwọn tó wá rob lọ́fà. Ah, I'm among of the people that come to Ọ̀fà to come and rob. Èmi tí mi kú nílùú yìí, ó ní mo wà wọn, ó pa irọ́ bẹ́ẹ̀ yẹn, mo wà lọ́fà, mo bọ́ ọmọ mi sùn. Ah, orí yín ti burú, ẹ ti ya wèrè. Ẹ jẹ́ à ṣe fracas jàre. Fracas la máa ṣe throughout this month. Throughout this month, fracas ni. Oh.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká ṣe fracas o. Ẹ má ẹ Bukky Jesse fi àtàwọn ọmọ iṣẹ́ ní àwọn dogs ẹ̀, they've used fracas to scatter this justice for Mohbad.
Fracas. I mean, because they are doing fracas with me, I'm avoiding them.
Ah,
They thought maybe I'm scared of them.
They just started doing fracas with you. They've been doing fracas. They've been fracalizing everything now.
I know, Don't worry, boss man. I'm specialized in fracas.
Àmọ́.
I'm very good in fracas. Don't worry. Don't worry about me. I will defend myself in fracas. Don't worry. I will defend myself in fracas. I will fight for myself to the last breath.
Bukky Jesse tó jẹ́ pé ṣe ló ń bẹ́ lọ́jọ́ Saturday, olórí burúkú tó ń parọ́. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ nà wọ́n parọ́, ẹ máa bọ́ ẹ máa parọ́ fún àwọn public. Ẹ máa parọ́ fún àwọn public.
Wọ́n tó ń bẹ̀ má jáde. Má worry, ó ti ń wọ́ bàbá Mohbad díẹ̀ díẹ̀.
People are saying People are saying that Baba Mohbad does not want to.
Under the bus. Don't worry, it will come out.
Baba Mohbad pé because people, people around Baba Mohbad, but Baba Mohbad has his mind of his own.
Ó lè fẹ́ jayé.
He has the opportunity to come out to liberate himself, but he did not want to liberate himself because I went to him and said that please, all lawyers can work together. We can work with the people. The reason why the people of the Paparano seem that they are attacking you, I told him about is it one that woman Adenike, that is it true? They said that Adenike sent you a nude. Why haven't you said something about it? He said it's a lie. So why haven't you come out to debunk Bukky Jesse? He said Bukky Jesse go drag him. So because of Bukky Jesse, you allow people's mind and people's
Image.
Image to be dealt with, and you kept quiet about that. And then she talks about and I asked him again, can you bring the whole group together? The Papariano, the people of Papariano, because everywhere Tipinka, Simeji. And I said, can we work with all the lawyers? Kò pọ̀jù, three or four lawyers kò pọ̀jù. Can you let bygone be bygone? I won't lie to you. Baba Mohbad was ready. I won't lie to you. I was not the only one on the phone, no. Myself, J Blinks, and Comrade Mose were on the phone. Ibẹ̀ láti gbọ́ wípé owó GoFundMe ó ti sọnù. That is when the people of the critical thinker started coming for Comrade Mose and J Blinks because we got to know that they've touched money in the GoFundMe. So before we could come out, Bukky sáré ó ti sáré wá fẹ́ yọ rẹ̀ kúrò ńbẹ̀. And we are saying that, oh, they yọ rẹ̀ kúrò ńbẹ̀. Because Baba Mohbad told us that in that account, 50,000 naira ló kù. That was the first week of December. First week of December. How can you be telling us that 50,000 ló kù nínú Access account? So that's what actually happened. I don't think Baba Mohbad, because if he really wants to get out of Bukky Jesse's
Hey, check your WhatsApp, please.
Okay, mo ti rí, mo ti rí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá mi.
So if he truly wants to get out of the Bukky Jesse's bondage, then he will need to get out and speak out. But for him not to be able to speak out shows that he allowed that all those stupid things to be happening by himself. He knows what's up. He knows what's up.
Thank you. Thank you very much, Bossman.
Kí bírí ni o, kí lẹ fẹ́ sọ jàre, ìyá mi, ìyá mi, ẹrú rẹ̀.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ ju pé mo kàn fẹ́ bẹ hand ni kó má keep anything mọ́ right now, kó má bá wọn keep. Don't keep anything, send it out already, send it out already. There's no point because gbogbo ẹ̀, gbogbo voice note tó fi ń bẹ̀, gbogbo ẹ̀ ló wà ń ta. Gbogbo àwọn iṣẹ́ ibi, iṣẹ́ òkùnkùn tó ṣe, gbogbo ẹ̀ ló wà ń ta. So kí Bukky má fi pé òun outsmart àwọn èèyàn. Bukky ò outsmart àwọn èèyàn. Àwọn èèyàn kàn mọ̀ọ́mọ̀ dúró láti fi lè get the real info. Everybody ṣe dúró. Kò ṣe pé bóyá ẹ outsmart yẹn, kò ṣe pé bóyá
Ẹ̀yin comment section, ṣé ẹ fọ́ fún wọn ni?
Ẹ gbọ́n rárá, ẹ gbọ́n rárá rárá àtọ ẹ fi pé ẹ̀yin lẹ gbọ́n, ẹ̀yin lẹ gọ̀ jù. Gbogbo yín àti critical thinkers àti critical jargons, ó lè ní gbogbo yín. Everything will come out definitely. Iye pé tẹnu Access Bank kù, ó máa tó jáde, wọn á tó bá yín fẹ́ síta ń sìn.
Mọ́mí bírì ni mọ́mí bírì ni.
Sir?
Please, special invitation, special invite látọ̀dọ̀ lórí ẹbí sọ́dọ̀ critical thinkers, 12 o'clock tomorrow UK time. Ẹ máa bọ̀.
Okay, no problem.
So ẹ tó bá ẹ and mo need the two critical thinkers, two tó mọ̀ pé òun sure, àbí bùrọ̀ láti tó mọ̀ pé òun sure, two good critical thinkers. Ó lè jọ́ ga wọn o, ó lè jẹ́ PR wọn o, kọjọ máa bọ̀. But I would love Bayo Billions to come. Thank you. Till tomorrow.
Ẹ ṣé jàre, ẹ ṣé jàre, wàá gbà yìí.
Ló bá get started, ẹ lẹ́ béèrè tó bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ fún àwọn ẹ ń jà kiri ni. Wọ́n ní kẹ́ sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀, justice tá à ń ṣe, kẹ́ gbójúmọ́ justice yín, ẹ̀ ń ṣe yàmàyàmà káàkiri. Ẹ gbọ́kànlé Bukky, Bukky tó yẹ pé ẹrù àyà ó rí tìmù tìmù bíi pillow, bíi fighter foam, ó dàbí fighter foam, òun tí òun nìkan kárí mi.
Wọ́n máa gbé wọn débẹ̀, gbé mi, máa gbé yín débẹ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ó dẹ̀ ń jalè, ó dẹ̀ ń já àwọn èèyàn lólè, ó dẹ̀ ń sọ pé kẹ́ gbé yín débẹ̀. Ìwà tí mú ìwà àti Gùrẹ́sì.
Ó parọ́ fáwọn èèyàn wàá
Wá ní Gùrẹ́sì pé kí Gùrẹ́sì máa lọ gbàtẹ́ tí tẹ́ ti parí iṣẹ́ tán, tí Gùrẹ́sì ti ṣiṣẹ́ tiẹ̀ tán, ó wá fẹ́ mú Rich Grace. Oh my God.
Bí ṣe gbé mi débẹ̀, á ní ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, bọ̀dá láti á ní ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Gbé mi débẹ̀ ti gbé wa sọnù ni. Ẹ jẹ́ gbé yín.
Am I communicating?
Ẹ ó dọ̀ jọ.
Everybody sọnù ni.
You don't have to bother yourself. Anybody that has anything to say, let them say it. Ẹ jẹ́ kó sọ, they won't come. I just pray that by the time tí gbogbo wọn bá máa realize it, tí bàbá Mohbad náà bá máa realize it, kò ní late for justice.
Wọ́n á máa mú gbogbo àwọn tó close mọ́ bàbá Mohbad náà ti dájà lẹ̀, wọ́n ti lé lára bàbá Mohbad.
The same thing náà ni Bukky wa analyse. The same thing náà ni wọ́n wá wọ́n ọ̀rọ̀ jẹ̀wé tí wọ́n wá ń fọ̀rọ̀ sí yín kọ́ ẹnu wọn.
Wọ́n fẹ́ fi tèmi divert àwọn èèyàn. Ọ̀rọ̀ gidi wà lẹ̀, wọ́n sọ ọ̀rọ̀ tèmi náà ń sọ.
Ó wà glaring, ẹlẹ́ẹ̀pẹ́ pathology, ẹ ṣe kiri kan result, ṣé irú result tó yẹ kí wọ́n gbé jáde nìyẹn?
Ẹ jẹ́ á máa lọ jàre.
For 4 months.
Thank you.
Ẹ gọ́ọ̀mẹ̀ntì tuntun, ẹni ò dáa, àtúwá ṣe tuntun wa náà, ẹni ò dáa, ẹ wá lè print receipt jáde látijọ́ yìí, ẹ lè fún wa receipt, ẹ lè fún wa níbi tẹ́ ẹ ti lọ ṣe. Ṣé tí ẹ bá mọ receipt, ṣé ẹ lè darúkọ pé kèbí báyìí láti lọ ṣe káwọn èèyàn lọ wádìí? Ìyẹn ṣòro láti jọ yìí.
Ẹ máa wo Bukky ò ní béèrè ibi tó ti lọ ṣe mọ́ o.
Wọ́n ṣe
Bukky ò ní béèrè mọ́ sí o, ò ní béèrè ibi tó ti lọ ṣe mọ́ o.
Gbogbo ìtọ́ ń ṣe yẹn, wọ́n kàn ń ṣe kinní ni. Ọlọ́run, ó dùn mí gan. Bàbá Mohbad ló dùn mí jù. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí máa yẹ kó rí justice. Ọlọ́run á dẹ̀ fún wọn ní strength níbi tó bá wà ní àsìkò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run á fún wọn lókun àtàgbára. Àánú bàbá yẹn ṣe mí gan.
All right. Ẹ ṣe gan. Bẹ́ẹ̀ spadà sọ̀rọ̀ ká lè máa lọ jàre.
Aoa, níbo ló ti ń ṣẹlẹ̀ lọ́la?
Ah, ibi illiterate platform wa náà ló ti ṣẹlẹ̀.
Kò sí wàhálà. Aago mélòó ní ká dé?
Ìgbà tí mọ́sálà tí bá ti ṣí wálẹ̀ náà.
Aago 12 náà ni olórí ẹbí ń dé. Ẹyẹ èèyàn, ẹ ra popcorn dání o. Wọ́n ló máa ṣẹlẹ̀ o.
So ẹ bá mi bẹ àwọn critical thinkers méjì nù wọn tó sound dáadáa.
Ah, ok, ẹ jẹ́ ká bá wọn choose nígbà yẹn.
Ṣé wọ́n sì ń ṣé àwọn kan sì ń pàpà ń believe pé Jòsí, pé victim ni Jòsí báyìí ni? Torí mi ò understand.
Sister ẹbí, ẹ fà wọn yẹn lẹ̀, ẹ jẹ́ ká mú tọ̀lá gbọ́, ẹ jẹ́ ká bá wọn choose.
Ẹ jẹ́ ká ẹ̀ǹdì tòní.
Ẹ jẹ́ ká bá wọn choose, ẹ jọ.
Ẹ bọ̀dá láti ẹ kọ́lẹ̀.
Lọ́ọ̀yà nu wọn àti Báyọ̀ èyí lè yọjú o.
Àlàáfíà ni o. Ẹ̀sìfádà yìí sọ̀rọ̀.
Èyí tó jẹ́ lọ́ọ̀yà nu wọn àti Báyọ̀ Billion, àwọn kan lè máa bọ̀ lọ́la o. Àfiwé pé wọn ní kẹ́ gbé popcorn dání o. Ọ̀rọ̀ ọjà kọ́ o, àlàyé ni o, àlàyé.
Òun la fẹ́ ṣe fúnra wa.
Ẹ ṣé gan jàre.
Thank you, olórí ẹbí.
Ẹ ṣé gan.
Lẹ́yìn Mólì dẹ̀ sọ pé òun ń ta popcorn. In case ìwọ tó bá rí popcorn rà, o lè contact Lẹ́yìn Mólì, ó wà sálẹ̀, ó náà ń tà.
Ah, kọ Naimoli oní popcorn bọ̀ àti Bukky ó yẹ sọ.
Àwọn kan náà dẹ̀ ń ta stone. Wọ́n làwọn àwọn kan náà làwọn ń ta stone.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo panelist o. Sister Debbie, ṣe wà pa ẹkújọ́ mẹ́ta.
Bàtà wá ṣe tán lẹ̀ṣẹ̀ wá wọlé.
Ah, èmi rí bó ṣe ń lọ. Ṣe wà pa?
My sister, tó jọ́ mẹ́ta mà.
Ìjọ kan pẹ̀lú jàre, akú bó ṣe ń lọ. Bọ́dá láti Bukky Jesse, kí ni definition lórí Facebook?
Èyí yàtọ̀ sí wọn.
Olódàgbẹ́ ti gbàgbé.
Ó lè ní ó lè.
Àwọn olódùn ni nàá.
Ó lè.
Àbíkẹ́ ti fún yín ní gbogbo details ẹ̀ pátápátá. Ó wá gbórí wọ Ẹ ó wá gbórí wọ justice for Mohbad.
Ó ná pé Manchester ni.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé ó wá fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ lọ ní nàá. Ọmọ olódù ni nǹkan tá a mọ̀ sí nìyẹn lórí Facebook. Even gbogbo nǹkan tó wà lé ẹ̀ pátápátá, ó dùn lọ́nà ó fi wọ, which is tí ò lè jáde síta dèní láti wá ṣàlàyé.
Náà lọ ṣe lọ́ fi bá yé ọmọ jẹ́.
Nígbà Àbíkẹ́ ń call ẹ̀ out gidi ni pé ó yá, bẹ́ẹ̀ díẹ̀ kí ló fi ṣe, ó yá, iná ilé ẹ̀ kí ló fi ṣe. Ẹ̀yin náà ẹ̀ wò ó, ó wọ justice for Mohbad, ó ní òun tún gbogbo léun ṣe, òun tókè ṣe, òun tún sàlẹ̀ ṣe. Ó yẹ kẹ́ ti mọ̀ pé ó fi wèrè wọlé, ó fi kó gbogbo nǹkan tó fẹ́ wá kó lọ. Àyà olórí burúkú ẹ̀ tó máa ń gbá, irọ́ ló ń pa. Èmi mọ̀ pé irọ́ ló ìgbà tó ti wá lèmi ti rántí pé Ọmọ olódù yìí tó ń fọwọ́ gbá àyà tó máa náyà lòun ń gbá, kò ń ṣe gungun, irọ́ ló ń pa.
Ẹ má gbé ọ̀gbìn mọ́ mo lọ.
Gbogbo eléyìí tó tún ṣe é sí, ó tún ti fẹ́ divert yín sọ́dọ̀ ìyá gbóǹkan, ọ̀dọ̀ ìyá gbóǹkan ló tún ó máa lọ sísàlẹ̀ o, ó lọ ń jẹ́ ń bẹ̀ o. Ibẹ̀ yẹn ló tún fẹ́ divert yín sí pé ṣáwọn pé ìyá Jésù nìyá yẹn, ṣáwọn pé àgbà Jésù ni òun ló máa wà ń bẹ̀, òun ló máa ṣe rí kí bàbá lọ sin ọmọ ẹ̀, torí pé bàbá náà lọ́wọ́ nínú ọ̀rọ̀ Mohbad. Nǹkan tèmi máa sọ nìyẹn. Bàbá náà wọ́n ń bẹ̀, òun ni bàbá náà tó gbogbo ọ̀nà tó bá ti rí i pé àṣírí ti fẹ́ tú, òun wá gbogbo bó ṣe máa block ẹ̀. Bàbá ní ọwọ́ nínú ikú ọmọ ẹ̀. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. Ó dàrọ̀.
Ṣe rí ibi tẹ̀mí ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi mọ̀ pé ó lè ní Bukky.
Tó bá dọ̀la máa jọ
Mọ́tò tí mo wá rí pé sá.
Tètè sọ̀rọ̀, mo ti ń lọ sẹ́ẹ̀ tó ti sọ̀rọ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò mọ̀ pé ó lè ní Bukky o. Not until tí mo kàn déédéé rí pé à eyín sọ́mẹ̀, mo kàn déédéé rí pé eyín sọ́mẹ̀ wọ́n ti set ẹ̀, wọ́n ti set ẹ̀, wọ́n ti ṣe. Mo
Ó tún lé ayé ẹ̀ ṣe gan lórí ó tún lé ayé ẹ̀ ṣe gan lórí ọ̀rọ̀ justice yìí. Ó tún lé ayé ẹ̀ ṣe
Wàláì, ìjọ tí mo rí pé ó ṣe eyín sọ́mẹ̀ tó ti tú ọkọ̀ alágbẹ̀dẹ tó wà lẹ́yìn ẹ̀, tó ti tú ṣe, tó ti tú
Ẹ máa dìgbà tó ti ń ṣe yíyẹn bí lórí
Ìyẹn ló máa bọ̀ táwọn máa bó lórí ẹbí. Irú àwọn olè ọ̀gbágbá fi gbàgbà, àwọn olè alọ́kùnrin.
Ẹni tí Ẹni tí ẹ kẹ́ jókòó tì, kẹ́ fún jẹ dáadáa, kẹ́ fún jẹ gidi.
Gbogbo àwọn customer mi ni Bukky Jesse inú fracas, ó mọ̀ mí. Péré mọ́kọ̀ ìyá ẹ̀ náà, àbólórí burúkú ni Bukky Jesse. Ikú òjijì pa Bukky Jesse dànù. Àrùn gbé Bukky Jesse dè. Àbáyé Bukky Jesse fẹ́ bàjẹ́. Tátijọ́ wà, tátijọ́ wọṣọ.
Ìkà lọ́mọ sí lórí Facebook
Tẹ́tí sí lè wá wọ́ mi. Kátijọ́ ìdí fracas padà. A máa sọ justice di fracas ni.
Èèyàn 24 ló mórúkọ ẹ̀ lọ tó fẹ́ lọ padà nù.
Tó fẹ́ lọ pa gbogbo àwọn ẹbí ẹ̀ dànù, olórí burúkú apààyàn.
24.
Ó ṣàyà tìmùtìmù bíi Vitafoam.
Ó lè jáde síta ń gbà yẹn, ó ní ẹ òótọ́ ni, ó ní wọ́n ṣẹ̀wọ̀n ni.
Ẹ ṣe jàre.
Vitafoam dáa. Foam àwọn Haúsá yẹn ni àwọn Haúsá tó máa ń kó ìdọ̀tí, tó máa ń kó koríko sínú
A máa ń ṣe ń gbọ́ mi, ṣe ń gbọ́ mi, ṣe ń gbọ́ mi? Tó bá ti ń parọ́ nìyẹn, ẹ máa gbọ́. Ṣe ń gbọ́ mi, ṣe ń gbọ́ mi, ṣe ń gbọ́ mi? A máa bá rẹ̀ sọ̀rọ̀, a máa bí rẹ̀ in question.
A máa ní kọ́ a máa ń òun ṣẹ̀fẹ̀, á ní ẹ ṣe yes, ẹbí mi bóyá ṣọ́ọ̀ṣì la wà, yes ni à bàbá ògbólógbò ní gẹ̀yì.
Àìfẹ́ ni ó yẹ sọ̀rọ̀ kí ni máa lọ jàre. Ibos ẹjọ́ ìní wa lọ́la gangan máa sọ́ńbì báyìí. Ká ṣe fracas, fracas la máa ṣe, fracas la máa ṣe throughout this month. Mo gbọ́dọ̀ gbára mi lẹ̀ lọ́wọ́, mo gbọ́dọ̀ gbára mi lẹ̀ lọ́wọ́ àwọn people yìí.
Ó better.
Láyéláyé, fracas la máa ṣe throughout. Anybody tó bá bú mi, ẹ sọ fún mi, màá mú, màá gbà á dùn ẹ. Ẹni bá bú mi, máa bú.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe mọ́mì làwa náà ṣe máa máa ṣe
Ojú wọn ti wà ń ta, ojú àwọn tó ti wà ń ta yẹn, wọn ò ṣe ọ̀nà pẹ̀sì mọ́. Kọ́ kọjá ayé wọn, ayé wọn á bàjẹ́ síbí báyìí ni. Ẹ ní sóríire. Ó dàárọ̀, ẹ ní sóríire.
Ìwọ nu yín ló bá mi rí ewúrẹ́ tí mo lé wọlé, ó tún ti bọ́ta ò. Ṣé ẹ bá mi réwúrẹ́ mi, ẹ bá ń lé wọlé padà o.
Ó ti yẹn ti jáde lékú lọ́wọ́ tiẹ̀.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ jàre.
All right, sir.
What's Monday.com? You don't
Àǹtí Bukky, ẹ ṣe jàre, thank you for coming. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin gifter mi, ẹ̀yin panelist mi, ẹ̀yin comment section tó bá ds. You are doing well. Ẹ ṣe gan. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, àtún continue.
Ẹ tún wá bá mi gbórin tuntun bàtà yá Àkàndé bàbá Mọ̀dínà tún gbére dé.
Tí pìtìpìtì yẹn tó bá bá yín is coming and it's coming, it's coming hot.
Ta ló pa Mohbad o? Making man tó pa Mohbad o.
Fẹnu sọ fún yín pé Muyiwa has gone. Ẹ verify, kó má di pé gbogbo wa tún wá sórí social media, a kàn ń pariwo lọ, wọ́n tún ti ń dáná sí wa lábẹ́ lábẹ́nú. Ṣe rí DNA tó fẹ́ ṣe yìí, wọ́n gbọ́dọ̀ guide ẹ̀, káwọn aráàta kán guide ẹ̀, kán fìdí ti àwọn aráàánú ilé sẹ́yìn. Muyiwa is of no good. Ibi tí mo ti mọ̀ pé problem wà nígbà tí wọ́n ń ṣe gbogbo royalties ọmọ yìí jákujáku. Ah ah. Yàtọ̀ sí DNA, nǹkan tọmọ yìí fi sílẹ̀ náà wà nù nǹkan tí gbogbo wa ń jà fún. Wọ́n ní kó o ṣe kíní pé kán block everywhere, wàá máa sọ pé ẹ it's not part of it, so that wọ́n ní okay kí case tó tán àti ìmọ̀jú tí case yìí máa tán, kán ti ṣe gbogbo ọmọ yẹn báṣubàṣu. Kí ni bàbá fẹ́ dé bá? Fine, he's not fighting for, kò sẹ́ni tó gbàdúrà kóun jogún ọmọ òun, bá ó ti wáyé bẹ́ẹ̀. Kí ni bàbá yẹn fẹ́ ṣe? Kí bàbá yẹn lose ọmọ, kó tún lose gbogbo royalty? Múyìwá kò easy, because tí bàbá Mohbad bá win ní estate yẹn, bàbá Mohbad máa lẹ́nu ọ̀rọ̀. Ẹ lè imagine, from carpenter to whatever. Owó tí Mohbad dá fílẹ̀ fún bàbá yẹn, Múyìwá ò pa lamẹ́ríkà bí tó wà o. Mohbad is a millionaire in dollars. Ẹ Madam Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ. So wọ́n láti yọwọ́ Múyìwá láwo finally, kọ́ dẹ̀ má gaslight bàbá Mohbad pé ẹ àwọn làwọn tọ́ dàgbà, níbo ni public wà gbà táwọn tọ́ kán fi yẹn lẹ̀. Story ni èní kọ́ lèèyàn ṣẹ̀ ń báyàn tọ́jú ọmọ, is your family member. Ìgbà tí yẹ ò sí mọ́, you people owe him a duty of care. Mi ò dẹ̀ rò pé wọ́n rí yín fín. On this case, Múyìwá, remove your hand from Baba Mohbad's neck. Reason tí poverty ṣe máa ń flow nínú generation Africans nìyẹn. Olówó kan, Múyìwá, olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì ni. Jẹ́ kí bàbá Mohbad náà rọ́wọ́ mú lọ sẹ́nu. Ọlọ́run ti ní pé bóun ṣe máa ráyè gùnkè nìyẹn. Jẹ́ kí bàbá Mohbad náà gùnkè, kó yọwọ́ ẹ. This thing happened to me personally, and this is why each time they are talking about me, I'm always pained. Bàbá yẹn máa ti bàbá yẹn sí ibi tí ò fẹ́. Báwo ló ṣe máa gbéṣẹ́ fún lọ́ọ̀yà tó máa ní pé you sat back, gbogbo owó GoFundMe yẹn? So gbogbo red flags everybody ń rí nípa Òdùmọ̀ṣù àti whatever, you didn't see any. Múyìwá, you didn't see any. And ibi tí mo tún ti ń wá suspicious ni pé gbogbo àwa ìbáyìí sí àwọn òkè sábà ń contribute, ẹ̀kọ̀ọ̀kan la máa ń wá, but we are watching from the back. We are watching everybody. I'm almost on everybody's life. Àmọ́ àwọn tó really ń ṣe justice tinú tọkàn, àmọ́ wọn tí wọn ò sùn, tí wọn ò wo kọ́ tó ta lé bàbá wọn ti bọ́ sórí online, wọ́n ti ń pariwo. People are putting their life on the line. Ẹ wo rumọ mi yé tí ẹ wò gbogbo picture ọmọ wọn àti ẹbí wọn lọ́kọ́ síta lórí ọmọ lọ́mọ. You have not seen Muyiwa, body language Muyiwa ò bá gbogbo àwọn people yìí ṣe. Imagine Bukky Jesse using her life, putting herself on the line, kí Bukky máa ní Muyiwa hide nǹkan fóun. Ẹ jọ, torí Ọlọ́run, àti ìbẹ̀rẹ̀ justice yìí kọ́ lé Muyiwa dànù. Kò bá irú àwọn critical thinkers yẹn, àwọn Daddy York, àwọn gbogbo àwọn tó wà ní critical thinking yẹn, kí Muyiwa tún máa lo agídí pẹ̀lú wọn. The only people they are seeing you with are the people that are against Baba Mohbad. There is something fishy.
Mo assure yín, sister Talk TV.
Yes, ma'am.
Báyìí pé mo wà lára àwọn critical thinkers yẹn ni.
Bẹ́ẹ̀ni.
No, I'm not interested. Wàhálà ìwọ òbí Mr. Muyiwa dà kó má ṣe nǹkan tá a fẹ́.
Ẹ máa bí mo ṣe ń follow àwọn èèyàn lórí Justice for Mohbad ni, tí n bá rí yín, Sister Tóyìn, lórí platform èèyàn kan, mo ti follow ẹ̀. Bí n bá rí Mummy Yétì, mo ti follow ẹ̀. Bí mo rí Rich Talk, mo ti follow ẹ̀ nìyẹn. Bí mo rí Vengeance, táwa bá mọ àwọn tó ń ṣe justice yìí tọkàntọkàn, why Múyìwá tó jẹ́ power of Anthony ni ò mọ àwọn tó ń ṣe justice tọkàntọkàn, tó fẹ́ bá gbogbo ayé ṣọ̀rẹ́? O ò fẹ́ lọ́tàá, ìwọ ò fẹ́ lọ́tà bọ̀, àwọn tó ń jà fún nephew ẹ, gbogbo wọn ló ń lọ́tà káàkiri. Ẹ ìwọ ń pè Wùnmí níyàwó yín, ìyàwó yín báwo? Múyìwá, ìkànnì ẹ o, ìkànnì ẹ. And I wish mo máa ń bá àwọn èèyàn.
Discuss ọ̀rọ̀ kìíní. Some of them are even telling me, ìgbà tó ń rí nǹkan tí Sister Bukky post lẹ́ni, they were like, "How do you know?" Mo ti sọ fún wọn tipẹ́, mo ti ìgbà tí mo ti ń rí gbogbo kíní yẹn, mo ti sọ fún wọn tipẹ́ pé bọ̀bọ́ yìí ò fẹ̀rẹ̀ fún bàbá yìí, kò fẹ́. Ẹ wo, ẹ ń láti mú bàbá Mohbad because wọn kì í jára wọn bọ́ bẹ́ẹ̀ yẹn, wọn kì í já. Bàbá Mohbad lè sọ fún yín pé òun ti yọ Múyìwá lọ́wọ́ láwo. Irọ́ ni o. Ẹ ń láti confirm, ẹ ń láti reconfirm because wọ́n máa gaslight bàbá yẹn is in a very critical condition now. Kò ní fẹ́ ṣe family, kò ní fẹ́ ṣe public. So wọ́n láti sit baba Mohbad down and give him proper orientation and proper evidences that Muyiwa ti gbàbọ̀dé. In short, tí baba Mohbad lọ á di orúkọ yìí mórúkọ wọn, Joseph Olúwabámiwò, mo bólúwa dúró alọ́ba. Baba Mohbad, ẹ bólúwa dúró, Olúwa nìkan lẹ bá dúró, ẹ léèyàn, ẹ léèyàn. Ẹ ṣé gan tẹ́ fún mi ní opportunity yìí.
Senator Hish.
Let me quickly say this here.
Are you there?
I want to appreciate everybody. Thank you so much. My success, Muganusi, Power of Anthony, Mommy 8070, Talk TV, Mama T, and Mommy Yemi, MF, and Mommy Afunki. Then thank you so much, Lady Thank you for having us. Mommy NGO Bosmola, welcome. Let's forget about Power of Attorney. Muyiwa can be power of attorney. Actually, that's not the reason why I came up, but since it's one of the subjects, let me just talk about it briefly. I'm not going to dwell much on it here. Let's forget about power of attorney. Muyiwa can be power of attorney for this thing. It is whatever it is that gets to him that gets to him. So if he still wants to retain the power of attorney or whatever, because being the power of attorney, the effect is not showing. So whether you still have the title or you don't have the title, it's of no importance, because instead of it to be progressive, it keeps on deteriorating and it keeps on retrogressing. So if you still want to hold the power of attorney, we let him hold on to it because it's of no benefit. It's just a name to us. If it was, for instance, if it was any member of the public who is power of attorney and he is making impact and the person says he wants to leave, you can actually, but then it's of no use. Yeah, that is what I believe. And being the power of attorney, just leave it. It shouldn't be like putting Baba on the spot or something just to make a decision. Can remain the power of attorney for all we care. But decentralization, I believe, is going to come in. Decentralization when it comes to money, financial management, which is key. You remain the power of attorney without having access to the money. You understand? And when Baba gave him the power of attorney, it's not because for people that are saying Baba did not go to school or this thing, the native intelligence alone, it goes a long way. So when this post was assigned to this man, it was that time when Baba was in distress and all of those things. So even if it requires that the title, because I call it a title because it's of no impact. It's just like Nigerian politicians. They only carry politicians or maybe House of Rep ministers on their head. They don't have any impact. So I see him as that. So when that title was given to him, it was just a positionary whatever. It was because Baba was in distress and he will be facing so many things at that time. So even if it requires that the title be taken away from him, mind you, I said in quote, the title. Baba can run it, he can do his thing. He can do his thing and nobody will, and it will even look more better because waiting for someone to, when the issue of this particular barrister happened, you know how long it took? Because I know this individual must have actually impacted Baba not to take the decision when the public were saying, the Eniyanshoro guy must go. For Baba, it's a no-no.
But I'm sure this individual who is Muyiwa must have actually asked Baba to hold on a little bit, all of those things. So me, I don't vent on Saturday, my own vent. I've cancelled him from my mind. So everybody, let's just, because for somebody to come out and say the autopsy was done for free, then what the person is telling you is don't expect anything from Muyiwa. Don't expect any receipt from Muyiwa. That's what the person is telling you. If you say it was done for free, then what the person is telling you is don't expect anything from Muyiwa. That's my own interpretation. So if it comes out to me, if it doesn't come out, the guy is a nonchalant, nonchalant guy. He doesn't care the voice of the public. He doesn't care. Someone wrote in the comment section the other time, and the person said, yes, and I know the publication. I was one of those that read the publication. When Baba said, people should not attach Aloba to their name, he was still the person that was coming outside to be saying, "Our wife, our wife." Mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo yẹn. Please, we can talk about it for deliberation and moving forward. And people, most of us will keep saying, "Mommy Rich Grace, Mommy Rich Grace." Well, it's the choice of the people, but and I know Mommy Rich Grace is also in favor of disintegration of power. So whatever it is that Baba is going to do, being the only Aloba family, I know is something that is going to be in favor of justice. So I don't know if Mommy Rich Grace will be okay to take it or not. But then let's just always let's just be positive on every side. But the last part I'm going to talk about, which does not have anything to do with Muyiwa or the current subject that is going on, is what was stated the other time. And that is the date. That is the date. See, evidence is evidence is evidence is one thing that is stamped is Mohbad was killed. That is one thing that we should put down in our record. Mo was killed. Who killed him? On the surface, one or two, we can suggest, okay, maybe it's this person, maybe it's that person, oh, maybe it isn't. But is he out like this is the person? No. But you can suspect, okay, this is the person I'm suspecting, that's the person I'm suspecting. I'm heading somewhere. And I have always said this, that people should stop saying we don't have evidence. I know the reason why people are pained. Most especially, I am pained. I am pained because myself and Honorable York brought this thing outside. People are of the opinion that, yeah, the moment the toxicology and the autopsy confirms that this guy was killed, then we begin to look at different directions. But that should not kill the focus. Ladies and gentlemen, please. You shouldn't kill the focus. Just like I said, the first thing that needs to be established, which has been established, is that Mohbad was killed. Who is responsible? For now, please, for now, please. Let's say we don't know who is responsible. Where? In his house. Right? When? It brings us back to where I'm heading to. The when was he killed is the most important of all of these things. The when was he killed is a big factor, and it's also it's a big factor. How do I say, or what do I mean, or how do I mean when I say it's a big factor? If there is no CCTV, if there is no forensic, if there is no toxicology and autopsy, if there is none other thing, and the question of when was he killed is answered, then you and I have a jackpot. Because now that it has been established to a certain level that this guy was killed on Monday, the next question that is going to be asked is, why did they say it was Tuesday?
I'm going to repeat that place very well. I want us to understand the trajectory and the direction. And one of the things that actually gives me confidence is that if or now that it has been established to a certain level that this guy was off on Monday, which is 11th of September 2023, right? The very question that is going to be asked is, why did they say it was Tuesday? Which is going to bring us back into, for them to have actually claimed it was Tuesday, then something did actually happen, which was not natural. Something did actually happen to him, which you and I and the general public who are getting to know, because that's the reason why I keep on doing this video, because